نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba jàmá, ọba àlejò ọlá, ọba tí ó fi àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ àti ìgẹ́ rẹ̀ tó fi gbé wa ró látìgbà tí ó fi dá wa. Òun náà ọba tí ó sọlágbàtẹrù àlámọ̀rí ẹnìkọ̀ọ̀kan wa lórí jíjẹ ni, lórí mímu ni, lórí níná, lórí wíwọ̀ àti lórí lílò. Ọlọ́run ọba yìí, òun náà ni ọba tó ní ìkápá lórí àlámọ̀rí ẹnìkọ̀ọ̀kan wa. Ìkẹ́ Ọlọ́run bí Ọlọ́run kó mọ bá aṣíwájú ọmọ ẹ̀dẹ́yàn Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run fi ṣe sábàbí ìmọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa láti wá mọ́ mú wa kúrò nínú òkùnkùn àánú lọ sínú ìmọ́lẹ̀ ìṣọ́lọ́wọ́ ọba lọ́kan tuntun tí a mọ̀ sí àtàfíì. Ìkẹ́ Ọlọ́run bí Ọlọ́run kó máa bá ànábì, kó máa bá wọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí a dúró sí ojú ọ̀nà tí ànábì ìfilẹ̀ títí di ọjọ́ kan tó ti ní pé la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Ọjọ́ tó ti pé owó òní sáǹfààní fọ́mọ ẹ̀dẹ́ èèyàn, èyí ọmọ ẹgbẹ́ èèyàn bí láyé òní wúlò fún ẹ̀yàfẹ́ tó bá bá Ọlọ́run bá ní ṣọlá pẹ̀lú ìṣàfọ̀mẹ́sì Ọlọ́run fún. Ìbádàlá ẹ̀yìn orúkọ Ọlọ́run, a kí gbogbo wa lápapọ̀ pé a kú ìyànjú. Kọ́lọ́run bá ní ṣọlá ó sọ wá lẹ́sàn-án lóore, kó tó kí a bá níbi tó lérè, torí pé a fi ṣe kìràkìtà lórí títẹ̀lé tọ́lọ́run kò ń ṣèkà tó rọrùn. Àtẹ́tọ́lọ́run bá ní ṣọlá tó bá fi ní rọrùn fún abẹ́lọ́run bá ní ṣọlá kó túbọ̀ máa fi ẹsẹ̀ wa rinlẹ̀ ní ojú ọ̀nà ẹ̀sìn rẹ̀. Bákan náà, gbogbo àwọn iṣẹ́ olóore kó jẹ́ kó lè máa rọrùn fún wa láti ṣe. Àwọn Yorùbá máa sọ lọ́rọ̀ wọn lẹ́ni tí ó bá wọ àlùjánnà iṣẹ́ ní òkè débẹ̀, ẹni tí ó bá wọ náà iṣẹ́ náà ní òkè kí ni ní òkè débẹ̀. Ọlọ́run àlùjọ́lá kó má ṣe iṣẹ́ iná, kó má ṣe ní ọrùn fún wa. Gbogbo ọ̀nà tá a gbà táfi rí ojú rẹ̀ táfi àlùjánnà rẹ̀, kọ́lọ̀ kó ṣiṣẹ́ àlùjánnà ó ti ní ọrùn fún wa. Àti àwọn jàmá mọ́sálásí wa ní ibi báyìí, àdúrà nígbà mosque lábẹ́ alákòóso bàbá wa Chief Imam Akóredé, àtọrọ àforíjì Ọlọ́run àti kí Ọlọ́run kọ́lọ̀ kó wá ṣe dáadáa fún yín, kọ́lọ̀ kó wá lọ́rẹ̀ mi yín, kó ní kí á rí pẹ́ lórí dáadáa. Ọlá tóbi Ọlọ́run àti gbogbo àwọn jàmá lápapọ̀, ọ̀làdá kúlẹ̀ wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ tí a ń bára wa sọ tí a pè àkọlé rẹ̀ ní al-istiqamatu fi hayatil muslimin, ìdúró ṣinṣin ní ojú ọ̀nà ẹ̀sìn.
Ìfẹsẹ̀rinlẹ̀ ní ojú ọ̀nà àdámọ́tọ́nà àlùsọ́lá tó dá wa mọ́ nínú tẹ̀mí àwọn mùsùlùmí. Bẹ́ẹ̀ ni adúlé ọmọ wípé in tó hàn sí wa pàyàpàyà òun wípé ojú ọ̀nà tọ́nà ọba àlùsọ́lá dá wa sí, òun náà ni tó fi ń lóore jùlọ nínú oore tọ́nà ọba àlùsọ́lá ṣe fún wa. Gbogbo oore tó kù, ó ń sọ orí ẹ̀sìn lẹ́yìn ni, orí owó ni, orí ọmọ ni, orí ilé ni, àbí mọ́tò ni, gbogbo nǹkan bá lè kàkóre, gbogbo ẹ̀ pátápátá abẹ́ orí ẹ̀sìn ló wà. Torí wípé ẹ̀tọ́ wọn bá jogún owó fún, tó bá jogún ilé fún, tó bá jogún ọmọ fún, tí ò bá jogún ẹ̀sìn Ìsìláàmù fún wa láìpẹ́ yẹn báyìí, ó tó kò lé ayé tó pọ̀ kìámà. Àmọ́ ẹ̀tọ́ wọn bá ní lọ́wọ́ tó bá jogún ẹ̀sìn fún, tí gbogbo àwọn nǹkan tá a kà lẹ́yìn tí ò bá sí wọn bẹ́ẹ̀, irú èèyàn báyìí ó ráyé wá, bẹ́ẹ̀ ni yóò rí dìde síwájú Ọlọ́run. Faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wa la yushrik bi'ibadati rabbihi ahad. Ẹ̀sìn náà nìyẹn fi ń gbókun wájú Ọlọ́run, kìí ṣe iye owó tó ní. Tí ẹ bá lówó, owó yẹn kó tó lè fi nípò wájú Ọlọ́run àti kó fi ṣẹ̀sìn Ọlọ́run. Ó wà ní ṣe ìṣèkdáàmù kìíní yẹn, bó ṣe ìmọ̀ nìyẹn mà, bó ṣe gbajúmọ̀ lèyẹn jẹ́, kíkí ní ẹ̀ tó lè wúlò fún, àti kó fi nǹkan náà kó fi sin Ọlọ́run bá àdìsọ látara ẹ̀sìn ẹ̀. Àjọyé wa wípé ìgbà tó ṣe pé ẹ̀sìn ni tó ṣe pàtàkì jù nínú ìtẹ̀mí wa, àfi ká gbìyànjú ká dáàbò bo ẹ̀sìn wa ní gbogbo ọ̀nà kọ́nà tí òfin ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ká wá dúró ṣinṣin lórí ibi tọ́nà ọba àdìsọ́lá tó dá wa sí. Ìdúró lójú ọ̀nà yìí, ó ní kíkan nínú àwọn àbá Ibn Rajab al-Hanbali, ó ní ìtànpè ní ìdúró títí ìyá istiqamatu ìyá sọ̀rí ìyá suluku siratul mustaqim min ghayri ta'rish yumnatan wala yusratan. Wọ́n ní náà ní kéèyàn tọ ojú ọ̀nà tó lọ tààrà, kó wá dúró sí orí ojú ọ̀nà náà, min ghayri ta'rish, láláì tún máa yẹ̀ kúrò lójú ọ̀nà náà, yumnatan tó ló yẹ̀ pápọ̀ tún ni, wala yusratan àbí akóòtù ló yẹ̀ sí, ó dà dúró lójú ọ̀nà náà, ó dẹ̀ ń tọ ojú ọ̀nà náà bọ́lá bá rẹ̀ pẹ̀lú àwọn ṣe kí ni bó ṣe fẹ́ fún. Ìyẹn ni ìsàkóso pé ló bá ọlọ́run gbogbo gbà kí bàbá àmùsùn bá ti ń kírun, à á ka Suratul Fatiha. Bàbá bá ń ka Suratul Fatiha, à á sọ wípé ihdina siratal mustaqim, ìrẹ́ Ọlọ́run bá tó wá sí ojú ọ̀nà rẹ tó lọ tààrà. As-siratul mustaqim, ojú ọ̀nà tó lọ tààrà tí ò wọ́, kò wọ́ sọ́tún, kò wọ́ sósì. Eléyìí nínú àwọn nǹkan ta ní àwọn mùsùlùmí sábọ̀rọ̀ mójútó ni. Bẹ́ẹ̀ la ṣàlàyé fún wa pẹ̀lú àwọn ayé nínú Al-Qur'an kọ́lọ́wọ́n bá àdìsọ́lá tó ti pa wá láṣẹ lórí táǹpé ní àlè ìsìnkọ́ mọ́tò, ká dúró déédéé, ká dúró dọ́gbandọ́gba lálẹ́ ilẹ̀. Ẹ̀tún lọ wáyà nínú Al-Qur'an, Suratu Hud, àyà 112. Suratu Hud, àyà 112. Ọlọ́ọ̀bà àdìsọ́lá ó ń bá Ànábì sallallahu alaihi wa sallam àti àwọn sàhábà rẹ̀ tí wọ́n tẹ̀lé, ọlọ́ọ̀bà àdìsọ́lá máa sọ̀rọ̀ wípé fastaqim kama umirta wa man ta'aba ma'aka wala tatghaw innahu bima ta'maluna basir. Ọlọ́run ìrìn Ànábì, fastaqim, dúró déédéé, kama umirta, gẹ́gẹ́ bá a ṣe pa ẹ́ láṣẹ. Ó túmọ̀ sí pé ọlọ́ọ̀bà àdìsọ́lá pa Ànábì láṣẹ kí ni? Al-istiqama. Ọlọ́run tó yá níbi wípé àwọn àdánwò máa dé lóríṣiríṣi, àmọ́ má fojú ọ̀nà yìí lẹ̀ o, dúró dédé ní ojú ọ̀nà náà. Ọlọ́run ní wa'budu rabbaka hatta ya'tiyaka al-yaqin, jọ́sìn fún Ọlọ́run ọba rẹ títí tí màmàdájú òkodoro tí ó fi dé bẹ́ẹ̀ lórí ẹ̀. Ọlọ́run fastaqim ní Ànábì, dúró dédé, kama umirta, bá a ṣe pa ẹ́ láṣẹ, wa man táàbà máa àti gbogbo àwọn tó ti pé wọ́n wá àforíjì pẹ̀lú ẹ̀, gbogbo àwọn bàbá tí wọ́n tẹ̀lé tí wọ́n ti túbá wá sọ́dọ̀ àwọn Ọlọ́run, wala tatghaw, ẹ má kọjá àlà. Ibi tá a jẹ́ dúró sí ẹ̀rọ ìgbẹ́ kí ni kẹ́ dúró sí.
Ní ìta gbé fún yín lẹ́sìn, a ti parí orí ilé ayé àtàkìyámà, a ti parí ẹ̀ sínú ẹ̀sìn tá a gbé fún yín. Ẹ̀gbọ́n náà wà lọ́wọ́ sọ́nù Suratul Maida. Ọlọ́run ní al-yawma, lọ́jọ́ tòní, akmaltu lakum dinakum, mo ti pé ẹ̀sìn yín fún yín, wa atmamtu alaykum ni'mati, mo ti parí ìdẹ̀ra mi, ìdẹ̀kùndẹ̀ra mi, mo ti parí ẹ̀ lẹ́yìn lórí, wa raditu lakum al-islam dina, mo wá yọ́nú sí ẹ̀sìn Islam fún gẹ́gẹ́ bí ẹ̀sìn tẹ́ẹ̀sìn. Sọ̀rọ̀ ìsọ̀fọ́nà Muhammad sallallahu alayhi wa sallam pé kó dúró dédé àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ara bí Ọlọ́run pa ogun wọn láṣepọ̀. Bákan náà ló ń lọ sórí yín àtẹ̀mí pé ká dúró dédé ní ojú ọ̀nà ẹ̀sìn Islam tá a bára wa yìí. Ká má jẹ́ kí ìlà ìlò orí ayé kó kó dààmú bá wa. Torí pé àárí àdánwò nílé ayé tá à ń bẹnu ẹ̀. Ìsìláàmù ò kí ń tàn wá. Ilé ayé, àwọn bàbá wa tó pé gèlèté ni, tó bá fi síwájú díẹ̀ yóò tún fi sẹ́yìn padà. Tó bá dùn lénìí, ó lè kàn lọ́la. Tó bá tó lénìí, ó lè kù díẹ̀ káàtó lọ́la. Gbogbo àwọn àlámọ̀rí ìbáraẹ̀ta kò lè tó tayọ ọ̀dọ̀ Ọlọ́run. Tí gbogbo àwọn kọ̀ọ̀kan ní ẹ̀bá wa ń dé, ẹ má yẹsẹ̀ kúrò lórí ta ní ẹdúró sí. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. Ọlọ́run tí ó yí wa wípé àdánwò ti wá bá wa ní ojú ọ̀nà tá à ń bẹ ń bẹ̀. Àti akọ̀ èèyàn ti tọ́lọ́run yóò ra àdánwò, kò ti tọ́lọ́run yóò ṣe kí ni, yóò ra àdánwò náà. Àmọ́ ìgbàkigbà tí kí ní ìbàdé kàmọ́ rántí àti tọ́lọ́run pa nígbà Muhammad sallallahu alaihi wa sallam pé kí ni, fastaqim kama umirta, dúró déédéé bá a ti pa ẹ́ láṣẹ. Ọlọ́run pa wá láṣẹ al-istiqamatu, ó pa wá láṣẹ ká dúró déédéé ní orí ẹ̀sìn tá à ń bẹ́nu ẹ̀, ká má yẹ̀ dànù, ká má yẹ̀ gẹ̀rẹ̀, ká má tún sọ́tún, ká má tún sósì. Bákan náà, sọ́bàrà olú Musnad Imam Ahmad rahimahullah, hadithi ọ̀kan náà àwọn sọ̀rọ̀ Anas bin Malik radiyallahu anhu. Anas tó ṣàlàyé fún wa nípa istiqama, ìdúró dédé ní ojú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run tí a bára wa sọ. Àbá ìjó yé wa àwọn ẹ̀sùn tí ó máa bẹ lára istiqamatu pẹ̀lú ọ̀sọ́ pé ó ní oríṣi Ọlọ́run sallallahu alaihi wa sallam ó tó báyìí wípé la yastaqimu imanu abdin hatta yastaqima qalbuhu wala yastaqimu qalbuhu hatta yastaqima lisanuhu. Bàbá yìí ó ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam ó sọ báyìí wípé ẹ̀rí ẹrú la yastaqimu ìmánuhu, ìgbàgbọ́ ẹrú ò lè dúró dáadáa kó dúró dédé hatta yastaqima qalbuhu, títí tí inú ń bẹ nínú gbáyé tí ó fi ṣe kí ni, tí ó fi dúró dédé. Wala yastaqimu qalbuhu, bẹ́ẹ̀ ni ọkàn ẹrú ò lè dúró déédéé hatta yastaqima lisanuhu, títí tó ṣe wípé orí ahọ́n rẹ̀ ní tó ń jáde bẹ́ẹ̀ yóò ṣe kí ni, yóò dúró déédéé. Pẹ̀lú ọ̀rọ̀ bàbá yìí, Anas bin Malik radiyallahu anhu, ó tún yí wa wípé ó túmọ̀ sí pé èsì kan máa jẹ́ iṣẹ́ ọkàn, bẹ́ẹ̀ ni a máa jẹ́ iṣẹ́ orí ahọ́n. Nǹkan sọ jáde, al-qalb wal-lisan kan fún ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam ó sọ fún wa wípé ala inna fil jasadi mudghatan idha salahat salaha al-jasadu kulluhu wa idha fasadat fasada al-jasadu kulluhu ala wa hiya al-qalb. Àwọn ní bá ti ẹran kan bẹ lára ọmọ ìgbéyàn, ó ní tí bá ti ẹran yìí tó bá ti ga, gbogbo ara rẹ̀ dáná ó ṣe kí ni, yóò dà. Àmọ́ tí bá ti ẹran yìí tó bá ti bàjẹ́ pẹ́rẹ́, Gbogbo ara ẹ̀dá náà ti kí ló ti bàjẹ́ o. Àwọn sábà ń wà níbi pé kí làwọn ìfẹ́ sọ. Ànábì ni wàyí alqalb, òun náà ni ọkàn ọmọ ẹ̀dẹ́ èèyàn ní tó ń bẹ nínú báyà. Tòótọ́ túmọ̀ sí wípé a ń láti mójútó tó ń bẹ nínú báyà wa, kí n tó ń bẹ nínú báyà wa kó lè bá mójútó tí ó máa jáde lára wa. A gbọ́dọ̀ fi ọkàn wa ṣe ìsìnkọ́mà. Tí ọkàn bá dúró déédéé lábẹ́ ìdààmúdàbò ilé ayé, débi pé ọkàn máa ń ro méjì, mẹ́ta, mẹ́rin pé èyí kí n tún wá ṣe báyìí, àbí kí n tún lọ ṣe léyìí, àbí kí èyí tí mo ti fẹ́ ṣe yóò ti dá o. Torí pé ọ̀rọ̀ ẹ̀mí in tó burú jáì ni. Ẹ̀mí a máa pa ọmọ ẹ̀dẹ́ yẹn láti aburú. Ẹni lọ́rọ̀ sọ nípa Ànábì Yusuf alayhi salatu wa salam. Pàtó ṣe Ọlọ́run sọ pé wà má ubari'u nafsi inna nafsa la'amaratu bis-su'i illa ma Rahima rabbi inna rabbi ghafurur rahim. Ìgbà tí àwọn ọba tó pe Ànábì Yusuf láti wá ṣèbàjẹ́, tí ànábì Ọlọ́run yìí tí bẹ̀rù Ọlọ́run mú, ó dúró déédéé, ó wá kọ̀, kò ṣe ìbàjẹ́ náà. Olúwa ń fi gbólóhùn tó báyìí pé wà má ò bá rí ìwùná sí, èmi náà mo rí bọ́ kò nínú ogun ẹ̀mí. Inna nafsa la'amaratu bis-su', torí pé ẹ̀mí a máa pààyàn láṣẹ aburú. Illa ma Rahima rabbi, àfẹnusọ́nà màlúkọ́lá tó bá ṣàánú tó bá kó yọ. Ẹ̀mí a máa pààyàn láṣẹ láti ṣe kí ni? Láti ṣe aburú. Gbogbo tí ẹ̀dá ọba ṣe, káàrí dẹ́dà ṣe, inú ọkàn ìlú kọ̀ọ̀kan ti jáde wá. Ẹni tí ó bá ṣaburú kìí ṣe pé yóò pàdé Jésù yóò jí gbìyànjú yóò bá bẹ̀rẹ̀ láà. Yóò ti kọ́kọ́ ro kíní yẹn dáadáa, yóò ti contemplate ẹ̀, yóò ti rò nínú ẹ̀mí àti àwọn èèyàn láti ṣaburú. Eléyìí tó ṣe ọ̀nà sọ̀rọ̀ wípé ìgbàgbọ́ ẹrú ò lè dúró dáadáa. La yastaqimu ìmánu abdi, ìgbàgbọ́ ẹrú ò lè dúró dáadáa hatta yastaqima qalbuhu, títí dìgbà tó ṣe pé in tó ń bẹ nínú ọkàn rẹ̀ yóò ṣe kí ni? Yóò dúró dáadáa, yóò dúró déédéé. Ètò wọn bẹ nínú ọkàn náà lè dúró àfi ìgbà tí tó ń jáde lórí ahọ́n iná bá ṣe kí ni? Tó bá dúró déédéé. Ẹ̀yin bá dàgbà, Ọlọ́run ọba níjọba pa wá láṣẹ àbí ìsìnkọ́nà ká dúró déédéé ti ẹ̀sìn rẹ̀, ká má sá sí, ká má sá sọ̀n, ká má ti kí dàmúdàbò yá ayé, atẹ́gùn yá ayé, ká má jò fẹ́ wa dànù. Torí wípé àǹfààní olówó iyebíye ọlọ́kan òjọ̀kan ó ń bẹ níbi ká ṣe kí ni? Ká dúró ti ẹ̀sìn Ọlọ́run ọba yìí, ká má yẹ̀, ká má gbò, ká má sàdánù, ká má dànù bí omi lọ́wọ́. Àǹfààní olówó iyebíye mẹ́mẹ́. Báyìí náà ni ọ̀gọ̀rọ̀ nínú àwọn sàhábà radiyallahu anhum ajma'in, gbogbo wa, ọ̀gọ̀rọ̀ nínú àwọn náà sọ̀rọ̀ láti fi sọ lórí àwọn ìsìnkọ́mọ́tò láti lè bá a máa fi kí n tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam tó ń sọ lẹ́yìn. Khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Abubakar Siddiq radiyallahu anhu. Abubakar Siddiq ní bàbá Aisha. Aisha ọ̀kan náà wọ́n yàwó ànábì ni. Khalifa alákọ̀ọ́kọ́ nígbà táwọn ìjáde láyé ní Abubakar. Abubakar wọ́n ní a máa sọ báyìí lẹ́yìn ìgbà tó bá pa áyà tọ́lọ́ ọba àdéjọ́lá tó sọ wípé innal ladhina qalu rabbuna Allah thumma istaqamu. Wọ́n ní nígbà tí a bá tó bá kà ọ̀rọ̀ a máa sọ báyìí wípé lam yushrik billahi shay'an wa lam yaltafitu ila ilahin ghayrihi. A ní gbólóhùn Ọlọ́run yìí, ìtumọ̀ ní wípé lam yushriku billahi shay'an. Ìtumọ̀ thumma istaqamu, àmì lẹ́yìn náà kí wọ́n wá dúró ti tí wọ́n sọ yẹ, kí wọ́n dúró tì í, ìtumọ̀ ẹni wípé kí wọ́n má bá Ọlọ́run bá wórogún pẹ̀lú nǹkan kan. Wa lam yaltafitu ila ilahin ghayrihi, wọ́n má fi wá tóbi lọ sọ́dọ̀ Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run bá Allah. Umar bin Khattab radiyallahu anhu, Umar ní sàhábà ẹlẹ́ẹ̀kejì, ó ní khalifa ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn Abubakar. Ẹgbọ́n tí Umar bin Khattab sọ.
Wọ́n ní Umaru ní al-istiqamatu táwọn sọ yìí, òun náà ní an tastaqima ala al-amri wan-nahyi. Òun náà ní kẹ́rù dúró lórí ntọ́lọ́wọ́ba àníkọ́lá pa aláṣẹ kó máa ṣe, kó dúró lórí ntọ́lọ́wọ́ba àníkọ́lá ní kó jìnnà sí, kó jìnnà sí. Walam yarubu rawdani sàhálì, kó wá má máa lọ ní lílọ kọ̀lọ̀kọ̀lọ̀. Kẹ́rù máa ṣe kí ni? Kó má máa lọ, ìyẹn ni pé kó wá máa kó máa fì, kó máa fì, ìmáàna wípé kó má dúró déédéé lójú kan nípa ẹ̀sìn Ọlọ́run. Àti àmọ́ nínú àwọn ọkọ̀ ọba tí wọ́n máa sọ̀rọ̀ tó dáa rí ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ àwọn tábìlì yìí. Nínú wọn ní àfa àgbà nínú àwọn tábìlì Hasan al-Basri rahimahullah. Wọ́n ní Hasan al-Basri àmọ́ sọ báyìí pé Allahumma, ìrẹ́ Ọlọ́run ọba wa, anta rabbuna, ìwọ lọ́ba wa, farzuqna al-istiqamata, mọ́tà láì wá rọ̀ wá lọ́rọ̀ ká lè dúró sórí ẹ̀sìn ẹ̀. Farzuqna al-istiqama, rọ̀ wá lọ́rọ̀ ká lè fẹsẹ̀ rinlẹ̀ ní ojú ọ̀nà ẹ̀sìn wọn náà, kí nǹkan kan má gbó wa dànù. Torí pé ó bùkátà, Yorùbá ní tó dá fàdúrà, èyí tí ò dá ń kọ́, òun náà bùkátà fàdúrà, òun náà bùkátà fàdúrà. Sọ́bà ìyá ọmọdé Ọlọ́run bẹ́ẹ̀ pé èrè Ọlọ́run ọba wa, ohun tó kù náà alìsíkọ́mà, rọ̀ wá lọ́rọ̀ ìdúró tuntun ní ojú ọ̀nà ẹ̀sìn wọn lọ. Tó bá rí báyìí, pẹ̀lú tí ó ń ṣe ló ń sọ ní ìbámu tí tọ́lọ́run bá àdìsọ́lá pa aláṣẹ ní Al-Qur'an tó ká dúró dídí. Taari pé àwọn sọ̀ọ́bà náà kí ń ṣe Ọlọ́run lẹ́yìn táwọn náà tún ṣàlàyé ẹ̀ fún wa. Ìsìkọ́mọ̀ yìí ó ní àwọn àǹfààní, àwọn ètò rere tí ó bí fún wa. Àwọn ètò tí ó bí fún wa, inú àwọn ayé iná láti fà jáde. Inú àwọn Àdìsá mẹ́lúwa Muhammad sallallahu alaihi wa sallam fún láti mú jáde. Ìyẹn ni min samarati al-istiqama, nínú àwọn èso rere tí al-istiqama tó bí sínú tẹ̀mí wa. Gbogbo ẹni tó bá ṣalágbàtẹrù tó dúró ti ẹ̀sìn Ọlọ́run, tí ò jẹ́ kẹ́rù bà, tí ò sádànù, tí ò torí owó ó fẹ́rẹ̀ dànù, tí ò torí obìnrin, tí ò torí àfi ayé àti adùn ayé kan tó bá fẹ́rẹ̀ dànù, tí ò gbà kí lè ṣẹlẹ̀ fún àwọn àfáà ní àwọn àǹfààní kan ó ń bẹ nídìí kí o ṣe kí ni kó dúró ti ẹ̀sìn Ọlọ́run, kó má yí ẹ̀dànù. Nínú àǹfààní tó ń bẹ nínú ká dúró títí nínú ẹ̀sìn Ọlọ́run, òun náà ni as-sakinatu wat-tamanina. As-sakinatu wat-tamanina. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró ti ẹ̀sìn Ọlọ́run, tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, irú àwọn èèyàn báyìí, Ọlọ́run máa fi wọ́n lọ́kàn balẹ̀, yóò máa fi wọ́n láyà balẹ̀. Eléyìí ó jìnnà ẹ̀rọ náà àwọn ẹ̀ka ń kà fún wa. Ọlọ́run ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu fala khawfun alayhim wala hum yahzanun. Gbogbo àwọn tí wọ́n sọ pé Ọlọ́run ọba lọ́lọ́run ọba àwọn tí wọ́n dúró ti tí wọ́n sọ yẹn. La khawfun alayhim, kò ní síbẹ̀rù fún wa, wala hum yahzanun, bẹ́ẹ̀ wọn ní ìbànújẹ́ fún wọn ní ìbànújẹ́. Ẹni tó bá dúró ti ẹ̀sìn Ọlọ́run, ẹ̀rù onígbà, bẹ́ẹ̀ ni àyọ̀ onífò. Torí pé àtẹ̀kínà, àtẹ̀kínà, àtọ̀mànínà, tranquility, ìfọ̀kànbalẹ̀ tọ́lọ̀ bá ní Ṣọlá láti sínú gbáyẹ̀ ẹrú, subhanallah, oore ńlá ni, oore ńlá ńlá ni. Tó ṣe wípé èèyàn máa bẹ̀rù kó máa sá sókè, sá sódò, sá sílẹ̀. Ẹlòmíì tó bá ní ₦1,000 lẹ́nìí, tó bá lọ iṣẹ́, tó bá pa ₦1,000, ó ṣe náà ti fi ₦500 nú ẹ̀ láti fi ṣe oògùn dáàbòbò. Yóò máa wá dáàbòbò. Wọ́n wá gbé kinní kan lé lọ́wọ́, Wọ́n ní kó tà kó wá fi rárá àbí kó tọ́jú kan sápò, tó bá tí wà lápò ìdáàbòbò máa yóò máa tí kí ní àbá bọ́ ọ̀sán ló ń fa. Mùsùlùmí ò ní láti máa dààmú ara ẹ̀. Ìwọ bá dúró tọ Ọlọ́run, Ọlọ́run gbọ́ yòókù. Eléyìí ni tó yẹ ká fi rí àwa mùsùlùmí. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró dédé ní ojú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run bá sàbóhùn pé la khawfun alayhim wala hum yahzanun. Àdéhùn Ọlọ́run bá níjọlá tó bá rú àwọn èèyàn bá ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni àdéhùn Ọlọ́run ọba, Ọlọ́run bá kí ìyá o. Tó bá ń bá táwọn ọgbà ọba tí wọ́n wà lójú ogun, Ọlọ́run bá níjọlá fi wọ́n lẹ́mìí balẹ̀. Huwa alladhi anzala sakinata ala al-mu'minin. Ọlọ́run ní òun Ọlọ́run bá ló ń sọ ìfọkànbalẹ̀ sí igbá àyà àwọn mùmìnì. Liyazdadu imanahum ma'a imanihim. Kí ìgbàgbọ́ wọn kó tún lè bá àlékún ìgbàgbọ́. Àwọn tó wà lójú ogun, ọlọ́ba àníjọ náà ṣe dẹ́rù bá wọn. Huwa alladhi anzala sakinata fi qulubil mu'minin. Àwọn ọlọ́ọ̀bà níjọ lálá sọ ìfọ̀kànbalẹ̀ sí igbá àyà àwọn mùmìnì. Síbẹ̀ ẹ̀rù ní máa bà wọ́n. Wọn à ní máa fòyà, wọn à sì ní máa mẹ́ta. Nínú àǹfààní tó ń bẹ, àǹfààní àkọ́kọ́ fún gbogbo ẹni tó bá dúró ti ẹ̀sìn Ọlọ́run, irú àwọn èèyàn báyìí ò ní máa bẹ̀rù o. Tí gbogbo àwọn èèyàn bá ń sáré tó máa ń sáré kíjọ òye, tẹ́rù bá ń bá wọn tí wọ́n róhun sùn, àwọn tó fọkàn balẹ̀ ní. Torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run bá fi láti kí ni ó ti fi àwọn lẹ́mìí balẹ̀. Ìgbà tábàwò bá dé, wọ́n mọ̀ pé àdánwò dé ni. Ìgbà tí ìdàkejì bá dé, wọ́n mọ̀ pé Ọlọ́run bá ti gbé ìfì ẹ̀dẹ́ ni, ọba ara ni. Àǹfààní àkọ́kọ́. Nínú àǹfààní àwọn olówó iyebíye tó ṣe pé a máa rí níbi ká dúró ti ẹ̀sìn Ọlọ́run, nínú ẹ̀ náà ni pé gbogbo ẹni tó bá dúró ti ẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run bá mi kí Ọlọ́run sọ àwọn màláíkà kalẹ̀ fún wọn máa dáàbò bo irú wọn. Tẹ́lẹ̀ náà jìnnà, wàláì kò jìnnà. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة. Ọlọ́run gbogbo àwọn tó sọ pé Ọlọ́run ọba aláàrọ̀ Ọlọ́run ọba wọn. ثم استقاموا tó wá dúró ti tí wọ́n sọ yẹn. تتنزل عليهم الملائكة. Á sọ àwọn màláíkà kalẹ̀ fún wọn. Tó ṣe wípé àwọn màláíkà àwọn yóò máa dáàbò bò wọn. Gbogbo gbàtígbà tó bá fẹ́ jáde láyé, àwọn màláíkà yóò tún súnmọ́ wọn, wọ́n máa fi wọ́n lẹ́mìí balẹ̀. Alla takhafu wala tahzanu. Pé àwọn ẹ má bànújẹ́ lórí kíni, lórí àwọn nǹkan tó di pé ẹ ti tì síwájú tẹ́lẹ̀ bá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má bàrà jẹ́ lórí àwọn nǹkan tẹ́ sílẹ̀, gbogbo ẹ̀ Ọlọ́run bá ní pé lọ́dà yìí mójútó wọn. Eléyìí nínú àwọn èso oore tí ká dúró ti ẹ̀sìn Ọlọ́run tí ó bí fún wa òun lélẹ̀. Lọ́kùnrin wa ní lóbìnrin wa, ìdúró ti ẹ̀sìn Ọlọ́run nínú àwọn èso oore tí ó kò fún wa òun nìyẹn. Ọlọ́run sọ pé òun ó máa dáàbò ẹ̀bùn wa. Ọlọ́run bá ní kí ló gbé àmàlẹ́kà dìde tí wọ́n máa dáàbò Ọlọ́run, tí wọ́n máa dáàbò ẹ̀bùn wa. Gbogbo gbàkígbà tí aburú bá ń bọ̀, Ọlọ́run ṣe tán fún ọṣẹ kí ni àti máa rínà rẹ̀ kó gbogbo àwọn tó máa dúró ti ẹ̀sìn Ọlọ́run tí wọ́n sá dànù. Nínú ètò ó ṣe pé àlè ìsìnkọ́ ọ̀nà tó tí ó so nínú tẹ̀mí àwa mùsùlùmí, òun náà ni alhayatu tayyiba, ìtẹ̀mí arinrin, ìtẹ̀mí tó rẹwà, ọkàn máa balẹ̀, torí wípé ẹni tí ó ní tẹ̀mí arinrin, òun náà lọ sí pé ọkàn ó balẹ̀ lórí tọ́lọ̀ bàbí pẹ̀lú ọba ṣe fún un. Kò ní wá wà fún wa kó wọ́n bá ṣe kí ni, kó wọ́n bá rí ikú rí. Torí pé tó wà fún wa náà ni wọ́n rí ikú rí o. Àmọ́ tọ́lọ̀ bá ní kí ọlá ṣe fún yóò ní kọ̀ náà lórí ẹ̀.
Yóò gba tító lórí tọ́lọ̀ ọba àdìsọ́lá bá ṣe fún. Ìyá yọ ọkàn ẹni tó bá ní orí ńlá lọ́lọ́run ṣe fún. Tí a bá ní gbogbo orí ayé tí ó bá ní ìyá yọ ọkàn wà láì ìdààmú òní lọ́rọ̀ rẹ̀. Tí a bá fi gbogbo orí ayé tó fi ṣe wúrà, tó fi ṣe fàdákà, ìdààmú òní ṣe kíni, kò ní tán lọ́rọ̀ rẹ̀ tí ò bá ní kíni, tí ò bá ní ìyá yọ ọkàn. Tóbìnrin ò bá ní ìyá yọ ọkàn pẹ̀lú ọkọ rẹ̀, gbogbo tọ́kọ bá ṣe fún kò ní gba tító lórí ẹ̀. Ó sì tún máa fi kìíní ọmọ làgbàríkà pẹ̀lú ẹ̀. Àmọ́ tó bá ní ìyá yọ ọkàn lórí tọ́lọ̀ bá ní kí ọlọ́ bá mú wá fún wa. Ilé kan sílé méjì lọ́nà bá ní kí ọlọ́ tó fún ó ní ìyá yọ ọkàn lórí, Alhamdulillah. Irú àwọn èèyàn báyìí wọ́n ní ìtẹ̀mí tó lárinrin. Wọ́n à ní lé kọjá àlàtọ́lọ̀ bá ní kí ọlọ́ tó wà fún wọn. Wọ́n ní tayọ àlọ́ Ọlọ́run. Wọ́n à ní wá ìwákùwà. Ẹni tó bá ní ayọ̀ ọkàn, orí ìfọkànbalẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀dá ò lè nílé ayé ká. Alhaakumu takathuru hatta zurtumul maqabir. Àádá àádá ayé ayé, òun yóò máa kó ẹ̀rú bí ayé dẹ́gbà. Hatta zurtumul maqabir. Títí dẹ́gbà ó fi tẹ́rí gba yẹ̀pẹ̀, tó fi tẹ́rí gbà sọ. Ìjẹ́dà ń wá láyé ò lè tó àfi kí ọ̀gá ti kí ni ó gba tító pẹ̀lú lọ́nà bàbá fún. Gbogbo àwọn tó bá dókè ẹ̀sìn Ọlọ́run, ìtẹ̀bí arin ni yóò máa jẹ́ ti wọn lórí lọ́nà bàbá tó bá ti fún wọn. Ọlọ́ni man amila salihan min dhakari aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyibah wa lanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́ni gbogbo ẹnikẹ́ni tó bá ṣe dáadáa, lọ́kùnrin ni lóbìnrin ni, tó ṣe dáadáa, nínú dáadáa òun ká gbájú ti ẹ̀sìn Ọlọ́run, ká dúró tì. Ọlọ́run nílò àwọn ẹ̀bá yìí, kò bá jọ kò bá jókòó, fàlánù ìyá ní àwọn àyàtọ̀ Nàìjíríà á fún wọn ní ìtẹ̀mí àárín wọ́n lánàá ti di ànámò, bẹ́ẹ̀ láǹfẹ̀ wọn lẹ́sàn-án lóore lórí tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣe ń ṣe dáadáa. So àlàyé tó bá yíbà ìtẹ̀mí arìnrìn nínú àwọn èso tó ṣe pé àwọn ìsìnkọ́nà yóò bí sínú ìgbésí ayé gbogbo àwọn mùsùlùmí tá a bá dúró ti ẹ̀sìn Ọlọ́run. Tá a farabalẹ̀, tá a dààmú ara wa. Báyìí nínú àwọn èso tí ìsìnkọ́nà tó ṣe sínú ìtẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo, òun náà ni káàtó rí fi dúnìyà. Ọlọ́run ní á gbà wọ́n láyé ọrọ̀ nílé ayé bíbà. Yẹn wípé aṣetán àti rọrùn wọn lọ́rọ̀, àárọ̀ wọn lọ́rọ̀. Ṣàtúnṣe àìkọlá sọ nínú ọ̀rọ̀ tó náà ayà ní pé wà á láwù ìtàkọ́mú àlàtọ̀ ní kọ́dìn làpọ̀ iná ń má àmùgádàpọ̀. Wà á láwù ìtàkọ́mú àlá. Ọlọ́run ìbá ṣe wípé wọ́n dúró déédéé ní ojú ọ̀nà wa tó lọ tààrà. Ojú ọ̀nà Ọlọ́run tó lọ tààrà, ìbá ṣe pé wọ́n dúró déédéé ní ojú ọ̀nà náà, làpọ̀ iná ń má àmùgádàpọ̀. Àbárò òjò àlùbáríkà, àbárò lọ́pọ̀ jàǹtìrẹrẹ, wọn àbárò fún wa. Àbárò òjò àlùbáríkà fún wa. Tòbí àrùn kí wọ́n wá Ọlọ́run ti bá àtàlẹ́wò pé wà man yattaqillaha yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run gbogbo àwọn tó bá káyàwó Ọlọ́run, yaj'al lahu makhrajan, á máa fún wọn ní ọ̀nà àbáyọ nínú gbogbo àlámọ̀rí wọn. Á máa fún wọn lọ́nà àbáyọ. Wa yarzuqhu min haythu la yahtasib. Á wà á rọ̀ wọ́n lọ́rọ̀ ní ọ̀nà tó ṣe wípé àwọn kò lérò. Ta ló lọ́rọ̀?
Ló ní pẹpẹ ọ̀rọ̀ lọ́dọ̀ tó kọjá Ọlọ́run àlejò ọlá? Tí ẹ bá fi gbogbo ilé ayé tó bá fi wá ọrọ̀, kódà kó mú ọrùn kó jù lẹ́nu, tọ́nà ọba ò bá kọ̀rọ̀ wá kò lè ní. Ìtọ́nà bá kọ mẹ́ta, òun náà ló jẹ́ tẹ̀dá. Yorùbá ní kìlà ìtàn dọ́là, káṣíṣẹ́ bí ẹrú òjá nǹkan. Ìbá ti pé iṣẹ́ ló ń jẹ́ kẹ́dà lówó jùlọ ni, àwọn aláàrú ni ò bá jẹ́ lówó jù láyé torí ìdààmú iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn èrí bẹ́ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn tó bá páyè ní Ọlọ́run, èyí máa fún wọn lọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni èmi Ọlọ́run ṣe káàkiri rọ̀ wọ́n lọ́rọ̀ ní àìsùlẹ̀ àkẹ́tì, ní ọ̀nà tó ṣe wípé àwọn Ọlọ́run ló kàn. Ibo ni orí Ọlọ́run ò lè gbà wá? Ibo ni orí Ọlọ́run ò fi lè wá bẹ̀rẹ̀? Ibi tí ìyá rò pé pátá pé ẹ̀ẹ́lẹ́ lóbi tó lọ à kí wọ́n ló ń tà tó ń tà náà nìyẹn. Bẹ́ẹ̀ sì ni tó kà tó fi lówó, ó lè ti kọ́lé mẹ́ta, ó lè ti kọ́lé mẹ́rin. The same thing yẹn lẹ́nu ní ó máa ta àwà láì ó lè má lè ra bàtà. Blọ́ọ̀kù méjì ó lè má lè rà. Tí ẹ bá lóun wáṣẹ́, àwọn ohun akọ́kọ́ àtiríkẹ́tì jọ. Ibi tó bá ti ń kọ wọ́n tún síkì fún employment tí wọ́n tún wáṣẹ́. Àwọn yóò wá lórí sàtífíkẹ́tì bá mi ní káàkiri àwọn sàtífíkẹ́tì ẹ̀. Orí nǹkan tó wọ́n ní kọ́pì díẹ̀ pẹ̀lú kúlá bá ìdáyé. Èmi náà tó àwọn ọkọ̀ sílẹ̀ àmójáde sí báyìí, mo ní báyìí. Ẹni ní kódà mo tún ní mástà, mo tún lélẹ́yìn. Bàbá náà máa fi kéré wa káàdà rẹ̀ tí ó máa gbèdé. Ó lè jẹ́ tó di pé qualification rẹ̀ òun ló kéré jù nínú wa. Tí ẹ̀ ó lè jẹ́ pé tàbí pátá wọ́n wá fààyè olówó àánú. Àwọn tí ó ní pé wọ́n ti gbóyè jàǹtìrẹrẹ wọ́n wá gbá sí wọn dànù. Eléyìí nínú àlámọ̀rí ẹ̀dá tọ́nà ọba àdìsọ́lá ń darí. Gbogbo ẹni tó bá tó ti ẹ̀sìn Ọlọ́run tí wọ́n dúró déédéé ní ojú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run bá àdìsọ́lá ló ń bá wọn tàbí òun àrísìkò. Ọlọ́run bá tàbí òun àrísìkì. Tí pé à á gbà wọ́n láyè lórí àrísìkì wọn. Bẹ́ẹ̀ ni bàbá bá yẹ al-bushra bil janna. Ọlọ́run bá àdìsọ́lá bá gbogbo àwọn tí wọ́n bá dúró ti ẹ̀sìn Ọlọ́run tí wọ́n yẹ kúrò lórí ẹ̀, Ọlọ́run bá àdìsọ́lá bá wọn pàdé wọn. Ọlọ́run bá wọn pàdé wọn àlùjánnà. Ọlọ́run ní àṣà ikú wọn làbà ṣe kí ni làbà wà àlùjánnà Ọlọ́run. Àṣà ikú wọn làbà wà àlùjánnà Ọlọ́run ní pé wọ́n dúró ti ẹ̀sìn Ọlọ́run. Nípa àtìní tí wọ́n mójútó láyé náà nìyẹn. Gbogbo olókù tàbí ààtì wọn, àwọn kan ń tẹ̀lé àwọn nǹkan náà. Lẹ́yìn ká mójútó ẹ̀sìn Ọlọ́run, òun gbogbo olókù tó wà. لأن الإسلام يعلو ولا يعلى عليه. Ẹ̀sìn Ìsìláàmù Ọlọ́run fi borí gbogbo nǹkan, kò jẹ́ kí nǹkan kan ní ìborí Ìsìláàmù wa. Báyìí ló ṣe bọ̀rọ̀ rí nínú tẹ̀mí wa. A bọ̀rọ̀ jẹ́ kí nǹkan kan ní tún kúkú láyà wa ju ẹ̀sìn Ọlọ́run lọ. Owó ni àbọ̀rọ̀ jẹ́ kó pọ̀ jù ní lẹ́mìí wa. Iṣẹ́ ni ẹlòmí ẹbí ni pé àwọn ẹ̀ kírun láta ẹ̀tọ́ wá sí gbogbo ẹ̀ ẹ̀ má bínú ẹ̀ká àbẹ́ náà kó ní káró bí ráyè. Iṣẹ́ yìí náà ni, iṣẹ́ yìí náà ni. Yóò máa fi kìíní ẹ̀ yóò máa fi gún ẹ̀ lárújáde. Ẹlòmí ò ní pé ó wá owó, ó wá owó. Wọ́n ti tọ́rọ ẹ̀rù ní ojú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ní àwọn gbogbo àwọn tí wọ́n bá tó ti ẹ̀sìn Ọlọ́run, tí wọ́n núra wọn, wọn sọ́ra wọn nù, Wọ́n yẹ kúrò lójú ọ̀nà náà, a bá wọn ṣe àdéhùn àlùjánnà onídẹ̀ra. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Ọlọ́run ní àwọn tó ṣe pé wọ́n pe Ọlọ́run bá ní Ọlọ́run bá wọn. Wọ́n wá dúró di tí wọ́n sọ yẹn. Àwọn tó mọ̀ lẹ́sẹ̀ kalẹ̀ fún wọn, tí wọ́n sọ pé kò sí bẹ̀rù, bẹ́ẹ̀ ni òsì kò yà fún yàn. Wà á ṣírù bẹ́ẹ̀ ni kí wọ́n fún wọn nínú àlùjánnà. Wà á ṣírù bil jannati allati kuntum tu'adun. Àlùjánnà tó ṣe pé a ti pa léṣe kalẹ̀ fún wa. A ti pàṣẹ ní pé a lè fẹ́ máa ṣe nígbà tó bá ń bọ̀. No! A ti pa àlùjánnà léṣe kalẹ̀ fún wa. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. Àwọn ẹni fọlá kan lòkè lọ sí ìwà àforíjì ọlọ́run. Nítorí wípé àlùjánnà ti ń bẹ kalẹ̀ fún yín. Àlùjánnà wọn náà tó ṣe wípé títẹ̀ rẹ̀ ó ṣe déédéé sánmà àbílẹ̀. Ó ṣe déédéé sánmà àbílẹ̀. Bẹ́ẹ̀ ni a ti fi àwọn ìdẹ̀kùn ìdẹ̀ra sínú ẹ̀ tó ṣe wípé ojú ò rí wọn rí nínú ìgbádùn, etí ò gbọ́ wọn rí. Àwọn ọmọ ẹgbẹ́ pé wọ́n làkùn bí a máa tẹ̀síṣẹ́ ìyà fún wọ́n làkùn bí a máa tẹ́jà owó kí n tó ti kójú ò rí rí, etí kò gbọ́ yọ̀ ọ̀kan tó lórí wọn láti sínú àlùjánnà fún yín. Àwọn tí wọ́n ní láǹfààní àlùjánnà nínú àwọn tó láǹfààní ẹ̀, àwọn tó bá dúró ti ẹ̀sìn Ọlọ́run tí wọ́n ṣe al-istiqama, wọ́n dúró dédé, wọ́n á jẹ́ kí dààmúdàbò ilé ayé kó gbé wọn lọ. Tó bá rí báyìí, àwọn ọ̀nà wo la máa ń tọ̀ tó ṣe wípé yóò máa ṣèkún lọ́wọ́ fún wa ká lè bá a máa lè dúró ní ojú ọ̀nà Ọlọ́run? Àwọn ọ̀nà ń bẹ ta máa ń tọ̀ kẹ́bàá òní ládánwò láyé rẹ̀, irọ́ ni o. Àdánwò àkọ́kọ́ ṣàìgbádùn ní ìlànà ìlà àlẹ́ pé àní ládánwò eléyìí bàbá ní arọ́ ni. Ìta ti gbọ́dọ̀ gbáradì fún ni. Ìyẹn láti gbọ́dọ̀ wo àwọn ọ̀nà wo yóò jẹ́ ọ̀nà tó ṣe wípé yóò máa kún wa lọ́wọ́, yóò máa ràn wá lọ́wọ́ lórí ìsìnkọ́nà táàfì lè máa dúró ní ojú ọ̀nà Ọlọ́run. Àwọn nǹkan tá a sì lẹ́rù wa nínú iṣẹ́ tó ṣe pé nígbà tá a bá kó papọ̀, yóò rọrùn fún wa láti ní ìsìnkọ́nà, yóò rọrùn fún wa láti ní ìdúró ṣinṣin, ìfẹsẹ̀múlẹ̀ ní ojú ọ̀nà Ọlọ́run. Èyí la pè ní subulu tahqiq al-istiqama wa muhafazatu alayha. Àwọn ọ̀nà tó ṣe pé yóò kún wa lọ́wọ́ tá a bá rìn láti lè bá a lè dúró sí ojú ọ̀nà Ọlọ́run bá àlejò ọlá. Nínú àwọn èyí tó ṣe gbòógì àkọ́kọ́ nínú ẹ̀, òní kí ni? Fíìlù ta'at wal ijtihadu alayha. Ká mú àti Ọlọ́run bá àlejò ọlá tó pa wá láṣẹ ká máa ṣe nínú àwọn iṣẹ́ ìjọsìn, ká mójútó dáadáa. Ká mójútó ìjọsìn tọ́lọ́run bá àlejò ọlá fún wa, ká mójútó. Ìmójútó ìjọsìn, oríire ń bẹ́ẹ̀ fún àwa mùsùlùmí. Ẹ wò lásán lórí ìrun, Ọlọ́run ní inna salat tanha 'anil fahsha'i wal munkar. Ọlọ́run ẹ̀ nínú kíkí tanha 'anil fahsha'i, a máa kọ́ ìwà àbàjẹ́ fọ́nà ìgbéyàn, wal munkar, àti àwọn ọ̀nà burúkú téèyàn máa ń rìn tí èèyàn bá mójútó ìrun rẹ̀ nínú kíkí.
Gbogbo wípé a fẹ́ ní oríire ní ojú ọ̀nà bá lẹ́nu ẹ̀, bẹ́ẹ̀ la fẹ́ ká kẹ́kọ̀ọ́ jáde, a fẹ́ ká ṣiṣẹ́ ká béèrè níbi iṣẹ́ náà. Kọ́rọ̀ wa má di àwọn kan tọ́lọ̀ ní àmì lásán ní ọ̀sìnbá wọ́n fi gbogbo ilé ayé ṣiṣẹ́, wọn àmì rí ìkẹ́kọ̀ọ́ wájú Ọlọ́run. Ọlọ́run ti tu wa bẹ́ẹ̀. Àfi ká mójútó àwọn ìjọsìn Ọlọ́run. Àwọn ọ̀nà tọ́lọ̀ bá ní pé wọ́n là kalẹ̀ fún wa, àwọn ìbàdà wọ̀nyí wọ́n fẹ́ fún wa lọ́wọ́ ni. Wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ lórí ká lè bá rí ọkàn dúró sí ní ojú ọ̀nà Ọlọ́run. Irun tọ́lọ̀ ní ká kí oníṣẹ́ tó fẹ́ ṣe lára wa. Àgbẹ̀tọ́lọ̀ ní ká gbà oníṣẹ́ tó fẹ́ ṣe lára wa. Ájì tọ́lọ̀ ní ká lọ oníṣẹ́ tó fẹ́ ṣe lára wa. Zàká yíyọ oníṣẹ́ tó ṣe. Ẹwà lọ́dúnbà ọlọ́dún ìyá ayọ́ lẹ́rí náà àmọ́rò fún pẹ̀lú nígbà tó dodo. Kutiba alaykumu siyam àmọ̀rẹ̀ lọ́rọ̀ ní lórí. Kama kutiba ala alladhina min qablikum, bá a ti sí lọ́rọ̀ lórí àwọn tó ti bá a ti kọjá. Limadha la'allakum tattaqun. Kẹ́lẹ̀ bá lékún nínú ìpayọ̀ Ọlọ́run. Àwọn ẹgbẹ́ ṣiṣẹ́ lórí kí ni? Àtẹ́kùwà ó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ìpayọ̀ Ọlọ́run. Gbogbo bàtígbà kábí àti jùlọ lọ́tún àti jùlọ lọ́tún àti kó sínú ẹ̀rẹ̀ àti ṣe gbogbo ẹ̀. Ọlọ́run wa lóṣù Rọ̀mọ̀dánù kan yóò fi ṣe kí ni? Yóò fi ṣàfọ̀mọ́ wa. Bẹ́ẹ̀ ni yóò ṣe takọ́wà nẹ́fún wa, yóò jẹ́ Kẹ́mi wá tún padà sílé. Ẹ̀mí tó ti rìn jìnnà tẹ́lẹ̀ lórí ìbàjẹ́, gbà tó náà bá tó bá gbàwẹ̀, tó bá dijọ́ kan bóyá wéègbó yọ́ kejì táwọn èèyàn mú ẹ̀mí yóò máa ṣe kí ni? Yóò máa tẹ́rí padà bọ̀ wá, yóò tún máa bọ̀ wáyẹ̀ padà. Ọlọ́run fẹ́ fi àwẹ̀, ó fẹ́ fi jogún ìpayà rẹ̀ sínú ẹ̀mí wa. Gbogbo ẹni tó bá mójútó àwọn nǹkan apáwọ́láṣẹ tí wọ́n ṣe nínú ìjọsìn, eléyìí ó ràn án lọ́wọ́. Ìyẹn ni tó ń ṣe Ọlọ́run ní Muhammad sallallahu alaihi wa sallam tó ń sọ fún wa nínú hadith qudsi lórí ọlọ́ọ̀bá àlejò ọlá ní man aada li waliyan, gbogbo ẹni tó bá gbógun sí ọ̀rẹ́ mi Ọlọ́run ayò ní faqad azantuhu bil harb, ẹ bá ń sọ fún pé mo ti kéde ogun pẹ̀lú èèyàn báyìí. Oní Ọlọ́run ní wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaradtu alayhi. Ẹgbẹ́ tó lọ́wọ́ àríkẹ́ lásọ. Ọ̀rọ̀ ni wa ma taqarraba ilayya abdi, ẹrú èmi Ọlọ́run ọba ò ní máa tó má mi bi shay'in, pẹ̀lú nǹkan kan ahabba ilayya, nínú àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. Èèyàn ló kí ẹ̀sẹ̀ tó fi súnmọ́ lọ́wọ́. Ṣé ìyá máa ń tẹ̀sẹ̀ ká lọ́yọ̀ ni? Kí ló tó fi ṣe lóyún tó tó ń fẹ́ súnmọ́ lọ́wọ́? Kí ló tó fi palágbájá tó tó ń fẹ́ súnmọ́ lọ́wọ́? Lọ́tọ̀ mú tí tó tó ń fẹ́ súnmọ́ lọ́wọ́ kàlá kò pọ́sibù. Ọlọ́run ní wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaradtu alayhi. Ẹrú mi ò ní máa súnmọ́ mi pẹ̀lú àwọn nǹkan kan nínú àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí tó ju kó súnmọ́ mi pẹ̀lú tí mo ṣe lọ́rọ̀ ìyàlẹ́ lórí lọ. Wa ma yazalu abdi yataqarrabu ilayya bin nawafil. Ẹrú ọ̀wá ní máa yẹ̀ kò ní máa bẹ̀rẹ̀ tí ó máa súnmọ́ mi pẹ̀lú àwọn tẹ́ẹ̀mì tó kù. Hatta ahibbahu, títí tí màá fi wá sí kí ni màá wá nífẹ̀ẹ́ ẹrú náà. Ṣé ẹ̀pẹ́ tí wọ́n bá ṣáájú ní kí ni? Àlùfọ́ọ̀dù. Lẹ́yìn náà ni tàtọ́wù wá tẹ̀lé. A lè gbé fúnra wọn. Kí ni wọ́n gbé sọ̀rọ̀ sí ọ̀fẹ́ wọn bá wọn kí òun jẹ̀mọ́? Kó wọn máa kí wọn sọ̀rọ̀. Wọ́n á ní kí ló dé? Tó tó ní mo máa ń yan nọ́fìlà lóru. Nọ́fìlà òru yẹ yóò wá rẹ̀ níbi pé màá wá sùn. Là.
Àwọn iṣẹ́ ìmì kọ́ ló borí iṣẹ́ ọ̀ranyàn. Iṣẹ́ ọ̀ranyàn ló borí iṣẹ́ ìmì. Àkọ́kọ́ mójútó iṣẹ́ ọ̀ranyàn náà. Bàbá mójútó àwọn àlejò fún àwọn tẹ̀tọ̀ wàhálà. Àwọn déèmì, àwọn àlẹ̀mọ̀ lẹ́yìn, ó lè ṣe kí ni, ó lè bá fúnra wọn kó jọra wọn dáadáa. Ìgbà tó wọ́n ń ṣe léyìí, Ọlọ́run pé òun wà nífẹ̀ẹ́ ẹrú náà. Ṣùgbọ́n àkíwà yẹn tó bá mójútó àwọn ọ̀ranyàn Ọlọ́run. Ìyẹn ni àwọn èèyàn mọ̀ sọ pé àti kékeré ní mùsùlùmí ní kọ́mọ ẹ̀ lẹ́sìn. Wọ́n máa ń sọ ládàgbò wá ní àti ní mùsùlùmí ní kọ́mọ ẹ̀ lásọ̀ kì í sàsọ̀. Èyí ń kú díẹ̀ káàtó lu làákàyè. Àti kékeré mùsùlùmí ní kọ́mọ ẹ̀ lẹ́sìn ni. Àti kékeré láti máa fẹ̀sìn sọ́run ọmọ wa. Ìyẹn ló jẹ́ kọ́ ọ̀rọ̀ fún ọgbà tó máa di kí ni tí wọ́n bá dàgbà. Á sì rán kọ́ wọn. Á fi àwọ̀ gbígbà á fi kọ́ wọn. Dáadáa àwọn tó náà máa pa alájọ fi kí ni á fi kọ́ wọn. Gbogbo ẹni tó bá mójútó àwọn ọ̀ràn yan Ọlọ́run, eléyìí ó lè kún wọn fún láti ṣe kí ni, láti lè dúró ṣinṣin. Mùsùlùmí tó mọ̀ pé èèyàn máa ń bí Ọlọ́run ni, èèyàn máa ń kírun, ìgbàkúgbà táwọn bá dé, òun náà tètè máa di Kẹ́mi rẹ̀ ó lọ. Tó jẹ́ ìjọsìn fọ́nà, bóyá tó bá kírun tán, yóò wá jókòó lẹ́yìn ṣe kí ni, yóò bí Ọlọ́run. Nínú ọ̀nà àkọ́kọ́ tí ó máa kún ẹ̀dá lọ́wọ́ lórí ìdúró ṣinṣin ní ojú ọ̀nà òun, ká mójútó àwọn ẹ̀sìn Ọlọ́run. Gbogbo tọ́lọ́run bá níjọba tó ṣe lọ́rọ̀ ẹ̀yìn wa lórí, ká mójútó. Ẹlẹ́ẹ̀kejì, al-ikhlas fil ilmi wal amal. Ká fi àfọ̀mẹ́sìn Ọlọ́run. Torí pé ẹ̀sìn tó máa tó dákandá ni. Gbogbo táwọn fẹ́ ṣe nínú ìjọsìn, ká jẹ́ kó jẹ́ torí ta ni? Torí Ọlọ́run Allah. Irun tó ń kí torí Ọlọ́run ló ṣe ń kí. Ó gbọ́dọ̀ dá nǹkan ní ìpapọ̀. Àwẹ̀ tó ń gbà, èé tó ní gbogbo èèyàn ń gbàwẹ̀ nínú àbọ̀rọ̀ gbàwẹ̀ mi. Torí pé tí ìbá gbàwẹ̀ ọmọ ọdún ni mí. À kí ní ẹni máa ń tètè orí fún ẹ̀wọ̀n. Ó kàn máa dá ẹ̀yẹ́ ẹ̀yẹ́ náà ni ìbá wọn gbàwẹ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Náà òun gbàwẹ̀ tó kí ọlọ́ọ̀bá àdìjọ lápá ayé láti ẹ̀kọ́ gbàwẹ̀. Òun kírun tó kọ́ ọlọ́ọ̀bá àdìjọ lápá ayé láti ẹ̀kọ́ ṣe kí ni kó kírun. A ń ṣe àpọ̀ fọ̀mẹ́sì Ọlọ́run fọlọ́. Wà má ó mi rú ilá ìwà àbúrò láha mùsùlùmí ìrẹ̀lẹ̀ òdì. Ọlọ́run àtàwọn láti kankan. Ṣàyàfi tó jọ́ sí fáwọn Ọlọ́run kó sì pàpọ̀ mẹ́sìn wa fún wa. Ká ṣe ń torí àwọn Ọlọ́run nìkan ṣoṣo. Ẹ̀sìn tó ń ṣe torí Ọlọ́run ọba tó kọ́lọ̀ ń ta láti kò ṣe nù. Kìí ṣe torí tani, kìí ṣe torí èèyàn kankan. Eléyìí tí wọ́n ń pè ní al-ikhlas, oníṣe nítorí tọ́lọ́, kìí ṣe torí èèyàn kankan. Bákan náà nínú ọ̀nà tó lè kún wa lọ́wọ́ ká lékún nínú ìdúró lójú ọ̀nà náà. Òun náà ní ká kún fún tilawatul Qur'an. Ká kún fún kí ni ìmáa ṣe tìláwà al-Qur'an. Mùsùlùmí àbọ̀rọ̀ jìnnà sí Qur'an. Gbogbo àwọn táàbá mọ al-Qur'an kẹ́ẹ̀dí ká gbìyànjú. Kìí pẹ́ jù láti kẹ́kọ̀ọ́ nípa bá ṣe lè ka Qur'an. Wàláì kò pẹ́ jù. Èèyàn bá dàgbà kó gbogbo tí ò sí ìmọ̀ Qur'an ó gbìyànjú. Mọ́ sọ̀rọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ ànábì pẹ̀lú àgbà tó gbóni. Ó ń bẹnu ọjà tó rẹ fún ẹ̀jú ànábì lọ dáadáa. Àmọ́ wọn fi jú. Wọ́n kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn wọn. Ìkún fún kíkà Al-Qur'an. Ó ṣe àìsọ́ọ̀rọ̀ ní kíra Al-Qur'an kí ọmọ ka Al-Qur'an òye ọgbọ́n ìmọ̀ àlùbáríkà ń bẹ nínú Al-Qur'an. Torí wípé ìwé ayérayé, ìwé àpàtúnkà wọn. Ibi tó kà lánàá tó bá tún gbé tó bá tún kà lẹ́nìí, wàá rí nǹkan nílò tó pé òtún rí lánàá. Yóò láti pé àbí ṣé Kùránì ní tún sọ̀kalẹ̀ tó mi? Bẹ́ẹ̀ ni yóò sọ̀kalẹ̀.
Ẹ̀wọ̀n tó lọ́ba àlejò ọlọ́sọ náà kò hàn. Ọ̀rọ̀ ni in huwa illa dhikrun lil alamin liman sha'a minkum an yastaqim. Ọ̀rọ̀ ni Kùránì tẹ̀lé yẹ in huwa illa, kò sí nǹkan kan tó jẹ́ illa dhikrun lil alamin, ìrántí ló jẹ́ fún gbogbo àgbáláyé. Liman sha'a minkum an yastaqim, fún gbogbo àwọn ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ dúró déédéé. Ìyẹn fẹ́ dúró déédéé, wàá rí ẹ̀kọ́ nínú Al-Qur'an, wàá rí ẹ̀kọ́ látara àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àìmọye tójú wọn ti rí tó ti pé wọn padà kúrò bẹ́ẹ̀, ọlọ́pàá wá fi wọ́n ṣe kí ni ó padà wá fi wọ́n jẹjà. Bàtí wọ́n ju àwọn Ibrahim alayhi salatu wa salam tí wọ́n jù sínú rẹ̀ lórí pé kó ṣe kí ni, kó sá, kó fi kíní tó ń sọ kó sílẹ̀. Ó dúró ti kíní yẹn. Ọlọ́ni qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim wa aradu bihi kayda faja'alnahu min al-akhsarin. Ọlọ́ni àwọn Ọlọ́run qulna ya naru, apá iná láti pé ìrẹ́ náà kuni bardan, bí nǹkan tí wàá tutù, ala Ibrahim, fún Ibrahim. Tó ti bí wọ́n ṣe kì í kànàkànà, ó dúró ni. Tábà fún kíkà Al-Qur'an, àárí òye àfọgbọ́n tí ó kí wa lẹ́yìn, tí ó tún kì wá láyà lórí kíni, lórí kábó ti ẹ̀jọ̀ Ọlọ́run. Bákan náà, tó a bá ti sọ ní à káwọ́ àwọn ẹni rẹ bá rìn, káwọ́ àwọn òun ní àwọn ẹni rẹ bá rìn. Àwọn mùsùlùmí, ẹni káwọ́ àwọn ẹni rẹ, ká fi àwọn ọmọ wa sí wọn, ká bá wọn rìn. Yorùbá máa ń pè wọ́n ní ọ̀rẹ́ èyí ọ̀rẹ́ àkóbá ní èyí ara wọn, bẹ́ẹ̀ ni àwọn olórí eré èyí ara wọn. Ọmọ mi ọ̀rẹ́ ló ṣàkóbá fún. Ọmọ mi ò mọ bá mú tó wọn mú lọ síbẹ̀, ọkàn lọ́kọ wọn náà wà lọ tẹ́ẹ̀sì ẹ̀, kàn wá lọ tẹ́ẹ̀sì ẹ̀ lásán, ibi tó gbà lọ náà nìyí. Ọ̀rẹ́ ló kẹ́lò ní ìbá tí ń jalè, bá tí ń parọ́. Abọ̀rọ̀ wáwọn ẹni rẹ̀ báyìí. Abọ̀rọ̀ wá àwọn ẹni rẹ̀, abọ̀rọ̀ bá wọn báyìí. Ìbíkọ́lá tó bá lọ́bí Muhammadu láàárín ọdún náà nìyẹn. Pé fastaqim kama umirta wa man taba ma'ak. Ọ̀rẹ́ ìyá Nábì dúró déédéé gẹ́gẹ́ bá ṣe pẹ́ lájẹ. Àti àwọn tó ṣe pé àwọn náà wá àforíjì Ọlọ́run pẹ̀lú ẹ̀. Wọ́n ràn wọn lọ́wọ́. Orí tó bá dẹ̀ kìámà, àkìláhù kìámà rí bí ba'dun ba'dun àdú. Àwọn ọ̀rẹ́ ó padà di ọ̀tá ara wọn nígbà tí wọ́n fi aburú tọ́ra wọn. Àmọ́ àwọn fi dáadáa tí wọ́n fi tọ́ra wọn káì, èmi yóò ṣe kíni, yóò kún wọn lọ́wọ́. Àbọ̀rọ̀ wá àwọn ẹni rẹ̀ báyìí. Ká fi àwọn ọmọ wa sídìí ẹ̀sìn, ká má lé wọn kó lẹ̀. Ká má fi àwọn nǹkan tí è sọ̀rọ̀. Wọn náà tó wà wọn náà dáa fún wọn tí èkó lẹ̀ kíyà. Àwọn tí èyí tó kò tó wọn lè tó lẹ̀. Àwọn wá ní kó wọn báyìí. Àwọn tó ti pé wọ́n tún yí ọ̀jẹ̀ bàjẹ́ ẹ̀sùn mọ́ ìyàn wọ́n jẹ. Kábẹ́ ni rìn eléyìí nínú dáadáa rẹ̀. Kódà obìnrin dandan nílé tóbi Yorùbá léèyàn níbi báyìí yóò padà tú ọ̀dẹ̀dẹ̀ rẹ̀, yóò túlé rẹ̀. Wọ́n ní oní tó tẹ̀lé lé wa, ó dà sí lé wa, bẹ́ẹ̀ sì ni ó lè pàdé mọ́ra yóò àwọn fún onímọ̀ràn burúkú. Bákan náà nínú àwọn ọ̀nà tí ó lè ràn wá lọ́wọ́ lórí ìdúró sójú ọ̀nà náà, àdúrà, kí ọmọ bí Ọlọ́run, ká máa bí Ọlọ́run. Ìyẹn tó pé ìkànnì àwọn tábìlì Hasan Basri yóò mọ̀ ní Allahumma, ìrẹ́ Ọlọ́run ọba wa. Anta rabbuna, ìrẹ́ lọ́ba tó dá wa. Farzuqna al-istiqama, rọ̀ wá lọ́rọ̀ dúró títí sí ojú ọ̀nà. Ìyẹn máa ń bí Ọlọ́run. Ọlọ́run òjò ó ní astajib lakum.
Ẹ bẹ̀ mí, ẹ pè mí, màá jẹ́ pé yín, màá dá yín lò. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. Àwọn eléyìí ayé àpọ̀jù àtẹ́tọ́nà àbàlẹ́kẹ́ láwùjọ àwọn tàdúrà. Ìyẹn máa ń bẹ Ọlọ́run fún ìmọ̀nà, ìyẹn máa ń bẹ Ọlọ́run fún ìfẹsẹ̀múlẹ̀ ní ojú ọ̀nà rẹ̀. Kódà ní Muhammad sallallahu alaihi wa sallam, àwọn bí Ọlọ́run pé Allahumma ya musarrif al-qulub thabbit qalbi ala ta'atik. Ìrẹ́ Ọlọ́run olùdarí ẹ̀mí fẹsẹ̀ ní rílẹ̀ ní ojú ọ̀nà títẹ̀lé wọ̀ náà. Sọ̀rọ̀ yìí náà àwọn bí Ọlọ́run. Àwọn ọ̀nà yìí àtàwọn ọ̀nà míì tá a bá lò wọ́n mára wọn, àṣàánú wa fún wa lọ́wọ́ lórí kíni, lórí ìfẹsẹ̀múlẹ̀, ìfẹsẹ̀rinlẹ̀ ní ojú ọ̀nà Ọlọ́run. Ká máa bẹ Ọlọ́run, ká bá àwọn ẹni rere, àwọn tí pé a ti máa gbọ́ wà sí, àwọn gbọ́rọ̀ Ọlọ́run, àti pé ìdájọ́ máa fi kọ́ra wa kò náà nìbẹ̀rù Ọlọ́run. Ìfún fún kíkà Al-Qur'an torí nínú ọ̀nà tó lè ṣe kíni tó lè ràn wá lọ́wọ́ nílé. Bákan náà ká ṣe ìtìráàlì wa tawassul, ká má kọjá àlà, ká ṣe déédéé nínú tọ́nà bàdíkẹ́lá tó gbé fún wa. Ká má mú ẹ̀sìn Ọlọ́run, ká má mú bí gbogbo. Ìtọ́lọ́run rán wa ní jẹ́ ká má jẹ. Tí ẹ bá mẹ́sìn ní kókó, oúnjẹ Ọlọ́run ní ẹ̀sìn yóò padà borí ẹ̀ ní. Wala yushada dini ahad illa ghalaba. Ẹnì kan ò ní mẹ́sìn ní kókó àbí tẹ̀sí kí ni tẹ̀sí borí ẹ̀. Ọlọ́run fẹ́ ká máa bẹ níwọ̀ntúnwọ̀nsì. Wa kadhalika ja'alnakum ummatan wasata. Ọlọ́run ni a ṣe ní ìjọ wọ̀ntúnwọ̀nsì. Wọ̀ntúnwọ̀nsì láàrin wípé ẹ̀ ṣàṣejù, bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe àṣe ètò. Ẹ̀ ṣàṣejù. Àṣejù ló bá wọn kan tí wọ́n pe àwọn oníbòkò Haram lẹ́nu. Àṣejù rí. Ìtọ́lọ̀wọ̀n wọn jẹ́ tọ́lọ̀wọ̀n wọn ni wọ́n jẹ́. Torí tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn lóko. Òun ṣe Ọlọ́run dandan fún ẹ̀ sallallahu alaihi wasallam. Ó fẹ́ nu ara ẹ̀fẹ́ bí lérú àwọn èèyàn tó bá ṣàlejò mọ́ ẹ̀kọ́ oríṣi Ọlọ́run ní halaka al-mutanatti'un, halaka al-mutanatti'un, halaka al-mutanatti'un. Àwọn ẹbí sọ̀rọ̀ ilé ẹ̀mí ẹ̀ta. Òun ṣe Ọlọ́run ní halaka al-mutanatti'un. Àwọn ti parun àwọn tó bá mẹ́sìn lé koko. Al-mutanatti'un bí máa ná al-mutashaddidun. Ẹ̀tọ́ àwọn tó mẹ́sìn lé koko. Báwo ṣe mẹ́sìn lé koko tí ò bá ti tẹ̀lé tọ́lọ́run sọ, ìtànàbì sọ, tí ló pé ìfẹ́ nú ara ẹ̀ ló mú. Ẹni tó bá tẹ̀lé tọ́lọ́run sọ tánàbì sọ, ìyí ò jẹ́ tó mẹ́sìn lé. Torí ẹlòmíì wọn ní àwọn tó ń ṣe súnà wọn mẹ́sìn lé koko ni wà láì ń parọ́ nù. Àwọn ló ṣàdé òtó. Ẹ jẹ́ ká dúró dédé lórí ẹ̀sìn, ká má mú lé koko. Ìtọ́wọ̀n pàwájẹ ibẹ̀ náà ní ká dúró sí. Ìtọ́wọ̀n pàwájẹ ká dúró síbẹ̀, ká má tayọ àlà kọjá èyí tí wọ́n fi hàn wá. Àwọn ilé àtijọ́ ẹ̀, àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ lórí kíni, lórí ìdúró lójú ọ̀nà ọ̀rọ̀. Bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, a ní àwọn mu'awwiqat, àwọn iṣẹ́ tó ti pé ó lè ṣàkóbá fẹ́dà tó bá ń ṣe tó lè jẹ́ kí wọ́n yẹ ti abẹ́rẹ́ kúrò ní ojú ọ̀nà tààrà yìí. Èyí la pè ní àwọn mu'awwiqat, àwọn nǹkan tó lè dínà ẹ̀dá láti lè dúró ní ojú ọ̀nà tó lọ tààrà. Nínú ẹ̀, al-ma'asiya, yẹni kasratul ma'asi. Tí ẹ̀ṣẹ̀ bá ti pọ̀ jù lọ́rọ̀ ẹ̀dá, yóò padà ṣe kí ni? Yóò padà parẹ́ òun. Ìwọ tó ń fẹsẹ̀ ta yọ̀ọ́yọ̀ sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń pààyàn òun ni. Ẹ̀ṣẹ̀ máa ń ṣe kí ni? Ó máa ń pààyàn òun. Èyí ń fẹsẹ̀ ẹ̀ṣẹ̀ ta yọ̀ọ́yọ̀. Tẹ́sẹ̀ yóò bá lè bá láàárọ̀, tó bá darí ó padà ṣe kí ni? Yóò lè bá. Ẹ̀ṣẹ̀ a máa ṣe kí ni? A máa pààyàn òun. Ó ṣe lọ́wọ́ sallallahu alaihi wa sallam nínú ẹ̀kọ́ wa Àdìsá bí àti Mas'ud radiyallahu anhu tó lọ́wọ́ Musnad Imam Muhammad. Ó ṣe Ọlọ́run ní iyyakum wa muhaqqirati dhunub.
Ń ṣọ́rọ́ ni ó dọwọ́ yín pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń pani run. Ó dọwọ́ yín pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń kí ni tó máa ń pani run. Àwọn ẹ̀ṣẹ̀ á máa pani run. Torí pé fàyín náà ó lè ṣẹ̀mẹ́rìnà ala ar-rajul hatta yu'likna. Ẹ̀ṣẹ̀ onípọ̀jù lọ́rùn ẹrú, àyàfi kúrú ẹrú ẹ̀ṣẹ̀ kí ni kó padà parun. Tẹ́ṣẹ̀ bá ti pọ̀ jù lọ́rùn ẹrú, yóò padà ṣe kí ni? Yóò rùn ẹrú. Wọ́n fi pọ́tí ló fi ń ta yọ̀ọ́yọ̀. Ìná ló fi ń dunnú, ló fi ń ṣègbádùn. Àwọn obìnrin olóbìnrin jáwọ́ ń bẹ̀. Àwọn ilé ìmọ̀ ṣe kí ni ó máa ń pààyàn ọ̀run ni. Inú ẹ̀rùn ni àwọn oríṣiríṣi nínú aburú tó ṣe pé àárín nínú àwùjọ. Jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kó fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Ẹ̀wọ̀n lápòjú irú ọtí mímu lásán, ẹ̀wọ̀n ìyàtọ̀ náà bá ní lọ́lá tó so má díẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá mutí, òun ṣe náà ní wọ́n nígbà àwọn ẹ̀ fún 40 ọjọ́. Pẹ̀lú ọ̀rọ̀ ìdáwọn afọ́ ṣe òun náà ní wípé wọ́n nígbà rẹ̀ fún 40 ọjọ́ yẹn. Pẹ̀lú ẹ̀kọ́ ní wípé irú ẹni bí òmí ńlá dà àwọn yẹn. Kò sì gbọ́dọ̀ náà sí. Torí tó bá pé kò kírun yẹn, ó ti di kèfèrí nìyẹn. Àlẹ́ táwọn bá ṣe wípé máa lọ wípé wọn nígbà àwọn yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní wípé kò ní lẹ́sàn àrùn yẹn. Lórí kíni? Lórí ọtí fún 40 days. Àwọn bá ṣe táwà tó bá túbá tó wá foríjì Ọlọ́run kó bẹ́ẹ̀, Ọlọ́run tó kíni yóò ṣàforíjì fún. Tó ẹ̀jẹ̀ àmọ́ yẹ̀ lẹ́sẹ̀ kúrò ní ojú ọ̀nà Ọlọ́run. Bákan náà, ìkólé ayé mẹ́yà, àmì ìṣìdáàlì dìdúrìyà, kí ẹ̀wọ̀n ayé mẹ́yà. Bí wípé ilé ayé náà ni. Ọlọ́run àlejòlá ó kìlọ̀ fún ọ nílé. Ọlọ́run yá ayọ́ náà mo pẹ̀lú ọmọ ẹ̀dẹ́yàn, inna wa'da Allahi haqq. Àdéhùn tó lọ́wọ́ yín ṣe àdéhùn òdodo ní fala taghurrannakumul hayatud dunya. Ẹ má jẹ́ kí ilé ayé kókó tàn jọba yín. Wala yaghurrannakum billahi al-gharur. Ẹ má jẹ́ kọ́gà olùkọ́ni jẹ kó tàn yín jẹ. Báwo ni olùkọ́ni jẹ ọ̀wọ̀ ṣẹ̀tọ́ ìlànà ìlànà. Ilé ayé tí a bá ti wà mọ́yá jù yóò ṣe kí ni yóò padà kó tàn jẹ báyà. Bákan náà, àgbídà àdáadáalẹ̀. Àdáadáalẹ̀ bídíà, ẹ máa tí wọ́n sọ láì máa sọ bídíà. Bídíà ní kí ìparẹ́ ẹ̀sìn káwá ti bọnú ẹ̀. Gbogbo tí ó bá ti parẹ́ ẹ̀sìn káwá ti bọnú ẹ̀. Òun ṣe náà ní fọwọ́ àwọn jù á da padà fẹ́ni náà. Ẹ jẹ́ ká gba títún pẹ̀lú tọ́nà ọba àdìgbà láti rárí ní Muhammad sallallahu alayhi wa sallam. Bídíà àbúrò tó ti gba ẹ̀sìn máwọn èèyàn míì lọ́wọ́. Tó pé àdáadáalẹ̀ ló mójútó. Àdáadáalẹ̀ ló tó mójútó yẹn kò ní ojúlówó ẹ̀sìn gan kò ní ṣe má. Tó bídíà àdáadáalẹ̀ abẹ ẹ̀sìn rú mọ́yàn lọ́wọ́, adáyàn kúrò lójú ọ̀nà. Yóò wá fi ìpè dáadáa lòún ṣe. Bẹ́ẹ̀ ló ti kí ni ó sì ti fàfẹ́ àbẹ̀rẹ̀. Àwọn eléyìí, àwọn ìjìnà tó ṣe pé yóò máa dí wa lọ́wọ́ kúrò níbi ìdúró ṣinṣin ní ojú ọ̀nà Ọlọ́run. Abẹ́lẹ́ ọba àdìkọ́lá kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ ní ojú ọ̀nà rẹ̀. Àfi Ọlọ́run ọba àdìkọ́lá kó fi òdodo hàn wá gẹ́gẹ́ bí òdodo, kó ṣe nírọ̀rùn fún wa ká lè tẹ̀lé. Bẹ́ẹ̀ ni kó fi rọ́ mọ̀ wá nírọ́, kó ní ká lè jìnnà sí gẹ́gẹ́ bí rọ́. Ọlá àti tóbi Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.